Orí mi àpérè, orí ló ní ṣe ò bá tètè là kórí ọlọ́lá má pè ọ́n rán níṣẹ́. Orí mi àjèjì bá mi gbẹ́rù mi dórí o, mi ò lè dá ṣe. Orí mi kì í ṣorí ẹja, ẹja ní forí tirẹ̀ lábújá. Orí mi kì í ṣorí eku, eku ní fi tirẹ̀ lànà láàgéjù. Orí rere lèmi gbé wáyé. Àrò fojoojúmọ́ gbéná orí o, torí kọ́ máa ráyè lè rí oúnjẹ ni. Orí mi kì í ṣorí àrò, orí ọlọ́lá ní tèmi, orí rere lèmi gbé wáyé. Bọ́mọdé bá dárí sapá apá o, bọ́mọdé bá dárí sọ̀rọ̀kọ̀ ìrókò, ọmọdé tó bá dárí sèṣù èṣù aṣú. Mo lọ́mọdé tó dárí sórí ìrì, orí ìrì àrí dandan ni. Adíá fún àtàǹtakúrá, àtàǹtakúrá, ẹnu ẹyẹ èlejòkúta. Oṣoolé ló bá ń porí àwa níbí. Àtàǹtakúrá, àtàǹtakúrá, ẹnu ẹyẹ èlejòkúta. Ajá ẹlẹ́ ló bá ń porí àwa níbí. Àtàǹtakúrá, àtàǹtakúrá, ẹnu ẹyẹ èlejòkúta. Amọ̀niṣe ni ló ń porí gbogbo àwọn olólùfẹ́ mi níbí. Àtàǹtakúrá, àtàǹtakúrá, ẹnu ẹyẹ èlejòkúta. Fẹ́ lórúkọ àtẹ̀pẹ́ lórúkọ ìwọ kí n gbó, kí n tọ́, kí n tẹ́lẹ̀ yìí pẹ́. N bá dáwọ́ mi lé kó máa kí n ṣe.
Kẹrà máa ṣó ẹ níjọ́ Saturday. Ẹ má gbàgbé ọjọ́ Saturday, 5 p.m. Nigerian time and 5 p.m. London time, 6 p.m. Nigerian time. Ìgbà yẹn ni show yẹn ní ọjọ́ Saturday ní orí YouTube live. Mi ò kí ń dédé wá. Ìwọ tó bá ti ń pretend, there is tendency wípé kó má like iṣẹ́ mi. O ò ní like iṣẹ́ mi. I know. Tó bá ti jẹ́ pretender, ẹnikẹ́ni tó bá ti jẹ́ pretender kò lè like mi. Èmi ò ní pretend. Ṣé mi ò mo máa pretend pé mi ò dókórí ni mo bọ́kùnrin ni mo bóbìnrin? Gbogbo wa la mọ̀ pé okó yìí, a lè do without it. Ọlọ́run má ṣe wá ní celibate. Ọlọ́run má ṣe wá ní ẹni tí ó, Ọlọ́run má ṣe wá ní vaginismus, àwọn tí wọn kì í lójú òbò. But anybody tó bá ti ń pretend ò lè like me. And I know, and I'm not, mo sọ̀rọ̀ nítorí tèmi, but gbogbo wa, ẹ jẹ́ ká jáwọ́ kúrò ní pé ká máa pretend. Everybody, matured woman, a mọ̀ wípé gbogbo wa là ń dóko. Ẹ yé jẹ́ ká máa pretend. Nǹkan kan happen láàárọ̀ yìí, ó ló mú mi wá. Mo ń wo nǹkan kan lórí Facebook láàárọ̀ yìí. Mi ò kí ń like láti máa dárúkọ bọ̀. Mali, orin Tèṣùmọ́lẹ̀ ló kọ. Wọ́n wá match orin yẹn. Common sense ni. Ó yẹ ká mọ̀ wípé àwọn èèyàn ló match orin yẹn mọ́ pásítọ̀ kan tó ń jó. Ó ní gbẹ́sẹ̀ sókè kó Tèṣùmọ́lẹ̀. Orin yẹn wá fit in bí pásítọ̀ yẹn ṣe ń jó tó ń gbẹ́sẹ̀ sókè. But then àwọn èèyàn dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní comment fún Naira Marley. Ẹni tó ṣe, anybody tó ṣe kíní tó match kíní pọ̀, inú iná ló ń lọ ọ̀run ẹ̀. Àwọn èèyàn tún ti ń condemn pastor yẹn. Ẹni tẹ́ ń condemn, people should think. Pastor tẹ́ ń condemn or whoever tẹ́ ń condemn, gbé wọn jó, ó ní bàbá òun kú, òun jó, ẹ̀ ń condemn ẹ̀. Ẹni tẹ́ ń condemn ti lówó. Ẹni tẹ́ ń kọ́ tó ń gbé bí ayé ṣe ló ti ṣe. Ó ti kọ́lé, ó ti ralẹ̀, ó ti ra mọ́tò. Ìwọ tó ń condemn ẹ̀, bóyá ò tiẹ̀ lè afford oúnjẹ mẹ́ta lójúmọ́. Pásítọ̀ táwọn èèyàn ń condemn lẹ́nìí, multimillionaire ni. Ẹ ti ń condemn ẹ̀, kò lè rọrùn wọ̀. Ok, ẹni tó ń kọrin gbéṣù mọ́lẹ̀ tó dẹ̀ fit pásítọ̀, bó tiẹ̀ jẹ́ pé nu church ti ń kọ gbéṣù mọ́lẹ̀, ṣe bí èṣù lẹ ló ń tẹ̀ mọ́lẹ̀ nínú church. Pásítọ̀ dẹ̀ ń tẹ̀ṣù mọ́lẹ̀, dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní condemn pásítọ̀, ẹ ti ń condemn ẹni tó match ẹ̀pọ̀, ẹ ti ń condemn ẹni tó kọrin. Ṣé ẹ fẹ́ máa gbèjà Ọlọ́run ni? Ayé la ti máa mẹni ọ̀run máa yẹ ẹ̀. Nobody, wọ́n ní màá jayé òní, mi ò mẹni ọ̀la. Nobody knows what is obtainable in heaven. Àti ẹ̀mọ̀ bí ọ̀run, àmọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́run. Ẹni tọ́run máa yẹ ayé yìí láti máa mọ̀. Àwọn eléyìí ti jayé yìí ná, bóyá wọ́n ń lọ sọ́run, nobody knows. Àwọn tẹ́ ń condemn yìí, they are bigger than you. Àwọn tẹ́ ń condemn yìí, wọ́n àṣírí Ọlọ́run bò wọ́n láṣìírí jù yín lọ. Ọlọ́run tẹ́ ń gbèjà, Tẹ́ ẹ fi ń condemn àwọn people, tẹ́ ẹ ń try láti run wọn down, kàkà kan wà run down, Ọlọ́run tún gbé wọn sókè sí i. Ẹ dẹ̀ ronú, ẹ ronú pé àwọn tí Ọlọ́run ní special interest nínú, àwọn tí ẹni tí Ọlọ́run bá ń ṣe tiẹ̀, kò sẹ́ni tó lè run ẹ̀ down. Ẹ ó lè máa ka yín lára, ìgbésí ayé wọn lè máa ka yín lára, but ẹni tí Ọlọ́run bá ti gbé sípò kan, tí Ọlọ́run bá ń ṣe tiẹ̀ lọ́wọ́lọ́wọ́, no amount of ọ̀rọ̀ tẹ́ fi lè run ẹ̀ down. Àwọn tẹ́ ẹ̀ ń run down, wọ́n ní láárí jù yín lọ, wọ́n lówó, wọ́n lálùbáríkà. Ojoojúmọ́ tẹ́ ẹ̀ ń run wọn down, Ọlọ́run túbọ̀ ń fa àlùbáríkà síṣẹ́ wọn. Ẹ tún fún wọn lókìkí ni by even mentioning them. Ẹ dẹ̀ fún ìpẹ́ ń gbà Ọlọ́run gbèjà. Ẹ wo àpótí ẹ̀rí nínú Bible, tẹ́nìkan fẹ́ gbèjà ẹ̀, ẹ wo nǹkan tó ṣe é. Kò sẹ́ni tó lè gbèjà Ọlọ́run. Kò sẹ́ni tó mọ ilé ayé téèyàn máa live tí ọ̀run máa fi yẹ ẹ̀. Ayé yìí dẹ̀ lẹ máa mọ̀. Ayé yìí láti máa mọ ẹni tí ọ̀run máa yẹ. Ayé yìí láti máa mọ ẹni tí ọ̀run máa yẹ. Àwọn tẹ́ ń kọ́ ìjà ayé yìí ná, bóyá wọn wà ní lọ sọ́run o, Ọlọ́run nìkan ló mọ̀ yẹn. Kò sẹ́ni tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́run. Kò sẹ́ni tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́run. Èèyàn dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní condemn ẹ̀, ẹ kò lọ sọ́run, ẹni tó ṣe léyìí, inú iná ló ń lọ. Ìwọ tó nínú iná lèèyàn ń lọ, ṣé heaven ṣoṣù ọ̀ fún wọ? Ṣé ìwọ mọ ibi tí wọ́n? Self righteousness, self important mentality. Ó ti kárí ẹ pé o wà so righteous, so ẹgbẹ́ ọ̀tún Olódùmarè ló máa wà, tó fi ń condemn ẹlòmíì pé inú iná ló ń lọ. Please wake up. Ẹ jẹ́ ká lo time wa fún reasonable things. Ẹ jẹ́ ká ronú, ẹ jẹ́ ká ronú. Ẹ má jẹ́ ká máa ṣọ́ life oní life. Ẹ jẹ́ ká gbájúmọ́ tiwa. Ẹ jẹ́ ká rán aṣọ wa níbi tó ti ya. Ẹṣin tatata àtàkù ẹ̀fọn kan àkànpara rẹ̀ dànù. Olófòfò, ìwọ ló para rẹ̀. Ọwọ́ ọ̀tún ló fàṣírí pamọ́ sí, etí rẹ̀ ọ̀tún ti jálù tó sí bíntín èèrà ilẹ̀ wọn jù ọ lọ. Olófòfò yẹra, à ń sọ̀rọ̀ àwo ṣebéye kété òdélé ẹlẹ́bàtú ètè alábẹ́láhàn ṣebéye kété. Ẹ̀yin alábẹ́láhàn, òdélé ẹlẹ́bàtú yẹ̀rí, ẹ gbájúmọ́ ti yín. Ẹ yé gbèjà Ọlọ́run. Ọlọ́run ò béèrè olùgbé. Ẹ tí ẹ ṣọ́ ara ẹ, ẹran gba tiyín, bóyá ọ̀run lẹ́ ń lọ. Ẹni ẹlẹ́ni kọrin tèṣù mọ́lẹ̀, wọ́n má jẹ̀ mọ́ pásítọ̀. Ẹ ti ń condemn pásítọ̀, ẹ ti ń condemn ẹni tó kọrin, ẹ ti ń condemn ẹni tó match ẹ̀. Meanwhile, nígbà tẹ́mi rí kinní yẹn, èmi rẹ́rìn. Mo dẹ̀ mọ̀ pọ̀pọ̀lọpọ̀ ló máa rẹ́rìn. Tí èèyàn bá ń rẹ́rìn, ẹ mọ̀ a lot of stress, a lot of things tó máa stress tó máa shed lára. Ẹlòmíì lè ṣe pé bóyá kó pààyàn lẹ́rìn. Ẹ̀yin dẹ̀ ti ń condemn ẹ̀. Ẹ̀yin ẹni tẹ́ dẹ̀ ń condemn, gbogbo nǹkan ló fi better yín. Gbogbo nǹkan tó ń gbélé ayé ṣe ló ti ṣe. Ẹ̀yin ò tí ì gbé ẹrù yín débì kankan, ẹ dẹ̀ ti ń sọ̀rọ̀ ọlọ́rọ̀, ẹ ti ń condemn ẹ̀. Ẹ jẹ́ ká wake up, ẹ jẹ́ ká wake up, ẹ jẹ́ ká gbájúmọ́ life wa. Ẹ má jẹ́ kí wọ́n máa tàn wá, ẹ má jẹ́ kó máa bamboozle wa, ká máa ní pé Ọlọ́run, Ọlọ́run. Àwọn nǹkan míì tó yẹ ká lu ọpọlọ wa sí, ẹ jẹ́ ká lu ọpọlọ wa sí. Ẹ má jẹ́ ká má máa jẹ́ kọ́ lọ́ọ́ máa fi pé òun kàn dá àwọn tí ò lọ́pọlọ. Kò sí ìtókọ̀ yìí pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ fi Ọlọ́run lẹ jẹ́ Ọlọ́run tó jà rẹ̀ gbé. Ẹ yé gbèjà, ẹ yé gbèjà Ọlọ́run. Meanwhile, if you are a pretender, like me. If you are a pretender, you can't like my program. And unfortunately, I don't care if you don't like me. I don't give a saucepan. I'm not even, èmi ò ń fi ẹni tó ń wọ̀ rẹ́, mi ò ń wáyọ̀ lọ, wọn ò ń wá mi wá, mi ò ń wọ̀ rẹ́. Mo fẹ́ lè sọ pé níjọ́ tí mo ti dé ìlú yìí, about on the 14th of February ní first kini tí open kini tí mo máa attend. Mi ò ń wáyàn lọ, mi ò ń wọ̀ rẹ́. Tí bá ti rí pé o ti fẹ́ close mọ́ mi jù, máa sá fún ẹ. Àwọn ọmọ mi lọ̀rẹ́ mi. So you don't even have to like me, but I just want you to know that gbogbo nǹkan tí mò ń ṣe, mò ń ṣe research, well well researched ni. Mo dẹ̀ ń bá àwọn sọ̀rọ̀. I speak to doctors, I speak to àwọn tí mo mọ̀ pé wọ́n ní àwọn nǹkan wà related to what I'm doing. So I'm not just coming láti wá máa sọ̀rọ̀ tótótótó torí pé káwọn èèyàn lè gbọ́. If you like, o lè mú nǹkan tí mò ń ṣe kó sọ ní yẹ̀yẹ́, kó ní ó ń sọ rubbish ni. Tó o bá like, o lè kọ́gbọ́n bẹ̀, kó fi tú life ẹ ṣe, kó fi tú sexual life ẹ ṣe. Àwọn questions and answer mi ó ti kún. Gbogbo àwọn nǹkan tó ń da lérú, gbogbo àwọn questions táwọn èèyàn bí mi, mo ń dá wọn lóhùn ló tọ̀ bọ̀. Mo fẹ́ dá àwọn ẹ̀ ní gbangba kí gbogbo wa lè wà benefited.
And mò ń ka ìwé lójoojúmọ́ láti wá gbé, màá dẹ̀ wá béèrè lọ́wọ́ àwọn tó matter, àwọn tó wà ní field yẹn, láti mọ nǹkan tí màá give out ni. I'm not just coming to just open my mouth and talk. I'm not empty-headed. I've got something upstairs. Nǹkan lọ́pọlọ mi. I'm not empty-headed. I won't just come and start. No, mo ń ka ìwé, mo ń research, mo ń tó bá àwọn èèyàn sọ̀rọ̀. Tó bá yá, màá máa gbé àwọn doctors wá, màá máa gbé àwọn reproductive doctors wá, tó máa wá bá àwọn èèyàn sọ̀rọ̀, tó máa wá give lectures. A sì ń ṣètò yẹn lọ́wọ́. So if you like, you learn. If you like, continue to criticize destructively. Unfortunately, it's not doing anything to me. But èyí tó jẹ́ kémi jáde ni pé ẹ fi life àwọn èèyàn lẹ̀, ẹ gbájúmọ́ ti yín. Àwọn tẹ̀ ń sọ̀rọ̀ ọ̀rọ̀ ní life wọn, èèyàn kan jó, èèyàn kan ṣèṣù mọ́lẹ̀, èèyàn ṣé kí, they are bigger than you. Wọ́n ti, Ọlọ́run ti fún wọn ní ayé yìí jẹná, Ọlọ́run ti fún wọn ní ìgbà ayé yìí lò. Gbogbo nǹkan tó ń gbélé ayé ṣe náà ti ṣe. Ẹ̀yin ò tí ì rí nǹkan kan ṣe láyé, ẹ dẹ̀ ń criticize wọn. Are you not time? Pardon my language, please. Are you not wasting your time? You're just wasting your time láti máa sọ̀rọ̀ wọn, láti máa treat. You think you can run them down? You can't. They are made already. God has made them. God has settled them. God has placed them. Think about your life. Bí èyí náà ṣe máa débẹ̀. Don't waste your time, your value time, sórí ẹ ó ń tẹ̀sù mọ́lẹ̀, ẹ pásítọ̀ ń jẹ́jọ́ tẹ̀sù mọ́lẹ̀, ẹ akọrin ń jẹ́jọ́ sópì. So ṣé jo sópì ṣe ẹranko náà ṣe é fún ni? Ṣé àbí ẹ̀rí ijó tí Dáfídì jó níwájú Ọlọ́run ni? Ṣé gbogbo ẹ̀ṣẹ̀ tí Dáfídì dáṣọ́ Ọlọ́run padà rí fàṣì àṣẹ ẹni bí ọkàn òun ni? So ẹ wá fẹ́ gbèjà Ọlọ́run, ẹ̀yin lẹ mọ́ tán ni personal assistant Olódùmarè. Please, let's wake up, man. From time to time, tí bá ti ń rí àwọn kìíní, màá máa padà wá, because people need to learn. We need to wake up from our slumber. We need to learn. We need to spend our time on good things. Ẹ jẹ́ ká emulate nǹkan tó dára. Ẹ má bọ́ Ọlọ́run wórogún, ẹ má bọ́ Ọlọ́run gbèjà. Kò sí ìtò kan yìí pẹ̀lú relationship tí any other person pẹ̀lú Ọlọ́run. Ẹ filẹ̀. But ìkúnyẹ ò ní kẹ́mi rí ẹni tó ń tí ò ṣe dáadáa kí n má sọ ọ́. But pé káwọn èèyàn máa judge èèyàn pé èèyàn ń jó, èèyàn tèṣù mọ́lẹ̀, ó ń jó sópì. So ṣé ẹranko náà ṣe sópì fún ni? Àbí kò ń ṣe èèyàn náà ṣe? Ó ń tèṣù mọ́lẹ̀. So orin tèṣù mọ́lẹ̀ ṣó ṣe pè ní èṣù kọ́lẹ̀ ló ń tẹ̀ mọ́lẹ̀ làwọn èèyàn ló ń tẹ̀ mọ́lẹ̀ church ni. Pásítọ̀ dẹ̀ ń tèṣù mọ́lẹ̀ pẹ̀lú orin tèṣù mọ́lẹ̀, òyìn dẹ̀ tún dogun. Please, if you don't like okó àtòbò, ẹ gbàdúrà pé ẹ tó bá ń criticize mi kó gbàdúrà pé ọlọ́jọ́ èní kó yọ okó àtòbò life òun, pé ẹni tó bá ti ní òbò, kọ́lọ́n kó dí ìdí ẹ̀ bí ìdí àdán. Ẹni tó bá dẹ̀ ti lóko, kókó ẹ̀ dorí kodò bí ìdòwò. Ẹni tó bá ti ń sọ pé ó ń sọ̀rọ̀ okó àtòbò, kò like okó àtòbò, tó ń fetí dídí rọ́dẹ̀ ni àwọn náà ṣe threesome amọ̀yín. Inú ìmí inú wọn tó bá gbé okó sẹ́nu báyìí, okó yẹn á kọ́mù sí lẹ́nu ni. Ẹ dẹ̀ wá máa pretend. Ẹlòmíà lọ máa gbọ́ ọ̀rọ̀ yẹn ní kọ̀rọ̀, ní gbangba aron ẹ̀. Ó ti gbàgbé pé ìkọ̀kọ̀ ẹ lọ́lọ́run máa fi judge ẹ tí ó bá máa ṣèdájọ́. Ìkọ̀kọ̀ ẹ nì ètò ìrànà àwọn èèyàn dá yẹn. Ènìyàn lè tan ènìyàn, èèyàn lè tan Ọlọ́run. So ẹ wake up, people, wake up. Èmi yìí, mo máa dókó tí máa fi wọnú sàárè ni, débi wípé ikán ò tiẹ̀ ní rí nǹkan kan jẹ lára mi. Ṣọ́ ní ikán máa ń jẹra? Tó bá tí ikán bá dé ibi ojú òbò mi, kò ní rí nǹkan kan. Máa do títí pé tó bá dé ojú òbò mi, egungun ló máa wà ń bẹ̀. Ní bí mo ṣe máa dóko, egungun ló máa wà lójú òbò, kò ní rí nǹkan kan jẹ ń bẹ̀. Ẹni tó bá dẹ̀ ní pé òun ò ní do, Ọlọ́run bá mi yọ̀rọ̀ ẹ̀ kúrò lọ́rọ̀ ẹ̀. Please, people should wake up. Mo rí kinní yẹn láàárọ̀ yìí, ó upset mi díẹ̀, ó upset mi díẹ̀ pé náà ẹ ó ń jó tèṣù mọ́lẹ̀, pásítọ̀ ń jó tèṣù mọ́lẹ̀. So èèyàn náà ṣe, èèyàn náà kọrin tèṣù mọ́lẹ̀ fún, kò ń ṣe ẹranko náà. Ṣé pásítọ̀ kì í ṣe èèyàn ni? Ṣé pásítọ̀ òdòyàwó ẹ̀ náà bímọ ni? Please. Anyway, ẹ̀yin èèyàn mi, ẹ má gbàgbé ọjọ́ Saturday, àkọ́tún ètò Yínká TNT. In fact, ó wà ní mò ń mú kinní tẹ máa àwọn nǹkan tẹ bá ń do obìnrin lọ́wọ́ tí tẹ̀ ń do látẹ̀yìn, àwọn nǹkan tẹ lè máa fi tantalize díẹ̀.
Ẹ rí níjọ́ ẹ live on YouTube channel. Ẹ̀yin ọkùnrin náà, tẹ́ bá fẹ́ do obìnrin at the same time, kẹ́ dẹ̀ máa enjoy ẹ̀, kí ẹpọ̀n yín náà, kẹ́ máa feel sensation lórí ẹpọ̀n yín. Èmi ò ta o, ẹ kọ̀ máa jẹ́ kẹ́ ẹ rí, ẹ lè lọ wárú ẹ̀ rà. It's very good. Dóbìnrin lọ́wọ́, kẹ́ wọ̀ sínú ẹpọ̀n yín, á máa tantalize ẹpọ̀n yín, á dẹ̀ máa kó. Ó yàtọ̀ sí tóní purple yẹn, ìyẹn fẹ́ cover oko tán báyìí. Á máa tantalize ẹpọ̀n yín, á máa tantalize oko yín, obìnrin yẹn náà á dẹ̀ máa enjoy at the same time. Máa kó wá níjọ́ Saturday. Ẹ kọ́ rí, mi ò ní any new topic, mo kàn fẹ́ answer questions àwọn èèyàn, ká dẹ̀jọ́ bára wa sọ̀rọ̀ ni. Ẹni tó bá wù ú kó gbọ́ ohun tí ẹ̀mí sọ fún àwọn ìjọ, tó bá wù ẹ́ kó rò ní ṣeréṣeré. Àwọn topic ó wà well researched. Tó bá dẹ̀ wù ẹ́ kó mú dání, kó lò nínú náà. Ọ̀pọ̀lọpọ̀ fault wà lọ́wọ́ yín o nípa ọ̀rọ̀ àwọn obìnrin, bọ̀ á máa sọ ní Saturday. Ọ̀pọ̀lọpọ̀ fault wà lára yín nípa nǹkan tí obìnrin ò ṣe kí ń wet, a máa sọ níjọ́ Saturday lágbára Ọlọ́run. Ẹ má gbàgbé Yemkem International, wọ́n wà l'Àbújá báyìí báyìí, ó sì ń lọ lọ́wọ́ ní plot 2334 Ladi Kwali Street, near Sheraton Hotel, Zone 4, Wuse, Abuja. Plot 4 Ladi Kwali Street, near Sheraton Hotel, Zone 4, Wuse, Abuja. 08033140914 1, 080331409 141, 08055240423, 08055240423, 08060517210, 08060517210. Wọ́n wà lórí ẹnu workshop yẹn lọ́wọ́ báyìí báyìí, health workshop náà pé. Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ ní ìdákọ́lẹ̀ tí oko yín ò ṣiṣẹ́ dáadáa, àbẹ́yìn tẹ́ fẹ́ boost natural organic remedy fún gbogbo oko tó bá ti dorí kọlẹ̀, ẹ kàn sí mi lórí +44 7404834, +44 7404851234. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ join, ẹ jọ̀ọ́, máa collate number yẹn, máa pè yín lẹ́yọ kọ̀ọ̀kan. Group wa, ẹ má jò disappoint yín. A ní pornographic, à ń ṣe pornographic film ń bẹ̀, à ń post anything bẹ́ẹ̀, a kàn máa ń gbára wa níyànjú ni. So kẹlòmíì tẹ gbogbo ọ̀pọ̀lọpọ̀ tó bá wọnú group, ẹ má wà disappointed pé à ń ṣó pátá. Àwọn kan ti bínú kúrò ní group yẹn, wọ́n wá lọ create another one, wọ́n lọ mú nọ́mbà àwọn èèyàn, àwọn èèyàn sá jáde kúrò ńbẹ̀ ni. Wọ́n lọ mú nọ́mbà èèyàn, wọ́n lọ ń post pornographic film, àwọn ọkùnrin obìnrin míì ṣó ọyàn. Àwọn ò ṣe yẹn nínú group wa. À ń kọ́ra wa lẹ́kọ̀ọ́ bá a ṣe máa gbé ayé ìrọ̀rùn, bọ́kọ wa náà ṣe máa gbé ayé ìrọ̀rùn, bá ṣe máa tọ́ àwọn ọmọ wa. Nǹkan tá à ń ṣe nínú group yẹn nìyẹn. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ join, tó bá yá, máa collate àwọn numbers yẹn, à á pè yín lẹ́yọ̀ kọ̀ọ̀kan láti orientate yín kó tó di pé a fi yín sínú group. That is, mò ń mú nǹkan táwọn ará group sọ ni mò ń mú padà wáyé o. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè Yínká TNT, ẹ jọ̀ọ́, ẹ má abuse ẹ̀. Ẹlòmíà pè mí, àwọn questions tí ò make sense ló máa béèrè lọ́wọ́ mi. Ẹlòmíà pè mí, á kàn máa sọ oríṣiríṣi, so ó ti ń jẹ́ máa put me off, tó yẹ pé tí calls bá ń wá láti Nàìjíríà, mi ò kí ń gbé mọ́, because bí àwọn Nàìjíríà ṣe ń pè mí, àwọn nǹkan tó ń sọ, èmi ò like ẹ̀. Ẹ tẹ́ bá fẹ́ dó Olúyinká pẹ̀lú ara kan yìí, ẹ mélòó lẹ fẹ́ dó mi? Ẹ máa send oko yín, ẹ post ẹ, má fi picture oko ránṣẹ́. Post oko ẹ sínú ẹ inú paper, kó send ẹ sí mi kí n wò ó, kí n assess ẹ, máa interview ẹ. Nígbà tí bá ti assess ẹ, tí mo ti dá padà sí ẹ tán, màá wá interview ẹ bóyá o lè tó mi dó. Èmi ò ń dókò rìndọ̀rìndọ̀, mi ò ń dó kó rìndọ̀rìndọ̀. So ìgbẹ́ni tẹ́ bá fẹ́, tẹ́ ń tiraka láti dó Yínká, ẹ má worry, ẹ máa fi oko yín, ẹ máa post ẹ ránṣẹ́. Ṣé ara kan yìí náà ni ẹ ṣàfẹ́, ẹ fẹ́ rẹ́yìn mi, àbí ẹ̀yin ń jẹ̀gbín, ẹ̀yin kòkò là ń, ẹ̀yin karahun là ń jẹ̀gbín. So ó ní ká tó fìrà karahun bọ̀ kòkò. Ẹ máa send oko yẹn, ẹ má post, ẹ má send ẹ lórí WhatsApp o, ẹ post ẹ sínú kínní letter box, ẹ send ẹ ránṣẹ́ kí n wò. Ẹ àdédìjọ Saturday lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní àrùn ìdákọ́lẹ̀, ẹ kàn sí mi lórí +44 7404851234. All over the world là ń send medication yẹn sí. Àwọn tó dẹ̀ ti rí tiwọn gbà náà, ẹ jọ̀ọ́, ẹ bá wa jẹ́rìí sí agbára ire. Ẹ̀yin èèyàn cup, stop, ẹ yé máa ẹ má telegate live àwọn èèyàn mọ́, please. Bye.